A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tí a tún rí gbà láti tó mú wa wà láyé, mú wa láàyè nínú ìrìn àjò ti ọdún yìí. Mo gbàdúrà pé àwọn ìlérí rere Olúwa yóò ṣẹ nínú ayé wa gẹ́gẹ́ bí ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà nínú ọdún náà. Ìyanu tí Olúwa ti ṣètò, pàápàá nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ tí a ti gbọ́ láti orí ìtẹ́ wá, èyí tí à ń kà lójoojúmọ́, àwọn ìbùkún rẹ̀ yóò jẹ́ tiwa. Ọ̀tá ò ní gbà mọ́ wa lọ́wọ́. Bí a ti ń tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run yìí, Olúwa yóò sọ wá di alágbára. À ń tẹ̀síwájú ní àṣálẹ́ yìí nípa ti ọ̀rọ̀ iyebíye nínú kókó kẹrin èyí tó gbẹ̀yìn, èyí tí a ti ń kíyèsí bọ̀, pé àwọn ohun tí ó lè gba ire Olúwa lọ́wọ́ wa, ta ní láti yẹra fún, ta ní láti sá fún ní ọdún tí à ń lọ nínú rẹ̀ yìí. Oore ọ̀fẹ́ tí a ó fi kíyèsí, tá ó sì tẹ̀sí, tá a máa wo àwòjíji náà, tá ó sì máa sá, kó Olúwa kó rán sí wa. Ní àti kíyèsí ẹ̀mí ẹ̀rù, ẹ̀mí àìgbọràn àti àìgbàgbọ́. Ìkẹrin sì jẹ́ ẹ̀mí iyèméjì, nípa fífi bíbá Ọlọ́run lò pẹ̀lú iyèméjì. Ní àṣálẹ́ yìí, bí a ó tún ṣe lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, mo gbàdúrà pé Olúwa yóò ṣì wá níyè. Ẹ jẹ́ ká gbàdúrà. A dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run wa, nítorí pé ó wù ọ́ ló dá ẹ̀mí wa sí, ó sì wù ọ́ ní òun lò wá láti sọ ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn tìrẹ. A dúpẹ́ gbogbo àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ náà, a yìn ọ́ lórí ayé wọn, Olúwa gba ọpẹ́ wa. A dúpẹ́ fún gbogbo àwọn tó ń sọ̀rọ̀ rẹ káàkiri, pàápàá òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó lè gbé àwọn ènìyàn Ọlọ́run ró, tó sì lè kọ́ ìjọ Ọlọ́run. A yìn ọ́ lórí ayé wọn, Olúwa gba ẹ̀yìn wa. Ohun gbogbo tí òun lo ẹnì kọ̀ọ̀kan wa fún lórúkọ Jésù, à ń gbàdúrà pé kó bẹ̀rẹ̀ sí so èso, èso náà pàápàá kó máa bí ìrònúpìwàdà, kó sì tún máa bí ìtẹ̀síwájú ìjọ rẹ. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀, a ó sì máa yìn ọ́. Ó ṣé olóore wa. Jẹ́ gbogbo àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ ní àṣálẹ́ yìí, jẹ́ kó bọ́ sí ilẹ̀ ẹlẹ́tù lójú. Lórúkọ Jésù, ẹ̀gún má jẹ́ ó fún pa. Ọ̀rọ̀ náà jẹ́ kó yé wọn, a ó sì máa yìn ọ́. Ó ṣé Ọlọ́run wa. Máa jọba lólúwa, gbogbo ògo ti jẹ́ tìrẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Lẹ́ẹ̀kan sí, a yìn Olúwa fún kókó kẹrin yìí, èyí tí í ṣe ẹ̀mí iyèméjì. Iyèméjì tí ó lè mú kí a má rí ohunkóhun gbà níwájú Ọlọ́run. Lórúkọ Jésù, àmì kò ní lágbára lórí wa. A fẹ́ lọ kà nínú ìwé Jákọ́bù, Jákọ́bù orí kìíní láti ẹsẹ̀ ìkẹfà sí ìkẹjọ. Jákọ́bù orí kìíní ẹsẹ̀ ìkẹfà sí ìkẹjọ. Ó ní ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́ ní àìṣiyèméjì rárá, nítorí ẹni tí ó ń ṣiyèméjì dàbí igi omi òkun tí à ń ti ọwọ́ afẹ́fẹ́ bì sí wá bì sẹ́yìn, tí ó sì ń ru sókè. Nítorí kí irú ènìyàn bẹ́ẹ̀ má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Olúwa. Ènìyàn oníyèméjì jẹ́ aláìdúró ní ọ̀nà rẹ̀. Ènìyàn oníyèméjì jẹ́ aláìdúró ní ọ̀nà rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá sì bá Ọlọ́run rìn gbọ́dọ̀ jẹ́ adúróṣinṣin, ẹni tí ò ní yẹsẹ̀ lábẹ́ bó ti wù kó rí. Ìjìkíjì tó fẹ́, ìjì líle ni, ìjì ìdààmú ni, ìjì ìpọ́njú ni, àwọn tó ṣe é faradà, tí ò ṣe é faradà, ó gbọ́dọ̀ lè dúró nítorí ire tí a fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run. Àwọn ẹ̀mí búburú tí à ń sọ nípa rẹ̀ yìí, tí à ń pè tí a dé ìkẹrin rẹ̀, tí a pè ní ẹ̀mí iyèméjì yìí, ẹ jẹ́ ká kíyèsí. Níbi tí a kà fún wa ní ẹsẹ̀ kẹjọ, ó ní ènìyàn oníyèméjì jẹ́ aláìdúró ní ọ̀nà rẹ̀. Ìyẹn ni pé kò ní ọ̀nà kan, kò ní orísun kan, ṣùgbọ́n a máa rìn káàkiri. Tó bá jẹ́ ní ti àdúrà, a máa rìn káàkiri. Kò síbi tí ò lè dé, kò síbi tí ò lè tẹ́rí wọ̀ lórúkọ àdúrà, nítorí pé kò ní ìdánilójú pé Olúwa máa ń gbọ́ ti òun láàyè òun.
Ẹ̀mí ẹlòmíì ò tiẹ̀ gbàgbọ́ pé Olúwa lè gbọ́ tó nínú ìjọ tó ń ti ń jọ́sìn. Iyèméjì á bẹ̀rẹ̀ sí tì káàkiri. Iṣẹ́ àwọn oníyèméjì, wọn kì í dúró nínú májẹ̀mú Olúwa. Wọn ò tiẹ̀ mọ̀ túmọ̀ pé Olúwa ń dá májẹ̀mú pẹ̀lú ènìyàn. Wọn kì í dúró nínú májẹ̀mú Olúwa. Nínú ìwé àwọn ọba orí 17 láti ẹsẹ̀ 35 sí 41, ibẹ̀ la ó ti rí àwọn tí wọn kò lè dúró nínú májẹ̀mú tí Olúwa bá wọn dá, tí wọ́n á máa rìn ṣìgbà láṣìgbodò káàkiri. Olúwa ò fẹ́ ká jẹ́ irú ènìyàn bẹ́ẹ̀ lọ́dún yìí. Ẹ jẹ́ ká jókòó ti Olúwa. Ẹ jẹ́ ká jókòó nínú májẹ̀mú rẹ̀. Ẹ jẹ́ ká gbàgbọ́ pé Olúwa nìkan ni ó lè kó wa yọ. Mo sì gbàdúrà pé Olúwa yóò kó wa yọ nínú májẹ̀mú tó ti bá wa dá. Májẹ̀mú rẹ̀ dúró kò lè yẹ̀. Ìlérí rẹ̀ dúró kò lè yẹ̀. Bí àwa ò bá yẹ̀, báwa ò bá bàjẹ́, báwa ò bá gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan torí iyèméjì. Ẹ jẹ́ kí iyè wa kó ṣọ̀kan, ká sì mọ̀ dájú pé lọ́dún yìí o, àwa la ní ọdún náà. Iṣẹ́ àwọn oníyèméjì, wọ́n máa ń kọ̀ láti fi ọkàn wọn fún Olúwa pátápátá. Màá fẹ́ ká kà nínú ìwé wòlíì Aísáyà. Aísáyà orí 29, ẹsẹ̀ 13 àti 14. Aísáyà orí 29 ẹsẹ̀ 13 àti 14 sọ pé, nítorí náà Olúwa wí pé, níwọ̀n bí àwọn ènìyàn ti ń fi ẹnu wọn fà mọ́ mi, tí wọ́n ń fi ètè wọn yìn mí, ṣùgbọ́n tí ọkàn wọn jìnnà sí mi, tí wọ́n sì bẹ̀rù, tí wọ́n bẹ̀rù mi nípa ìlànà ènìyàn tí a kọ́ wọn. Nítorí náà, kíyèsí, èmi ó máa ṣiṣẹ́ ìyanu lọ láàárín àwọn ènìyàn yìí, àní iṣẹ́ ìyanu àjèjì. Ọgbọ́n àwọn ọlọ́gbọ́n wọn yóò ṣègbé, òye àwọn amòye wọn yóò sì pòórá. Lọ́dún yìí, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àjèjì kò ní ṣẹlẹ̀ láàárín wa gẹ́gẹ́ bí àyànfẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kíyèsí pé àwọn ènìyàn tí wọn kò fi ọkàn wọn fún Ọlọ́run pátápátá, iyèméjì ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo gbàdúrà pé irú ohun tí a sọ ní ti ìwé wòlíì Àìsáyà kò ní ṣẹ nínú ayé wa. Iṣẹ́ àwọn ènìyàn, ìṣe wọn, àwọn tí wọn kò, àwọn oníyèméjì, àwọn ló wà nínú ẹgbẹ́ kò gbóná kò tutù, kò gbóná kò tutù. Tí a bá sì kà á nínú ìwé ìfihàn, Olúwa ní a ó pọ̀ wọ́n jáde, a ó pọ̀ wọ́n jáde. Ẹ jẹ́ ká kíyèsí bí a ti ń gbọ́ ọ̀rọ̀ ní àṣálẹ́, ṣé a ò sí inú wọn? Àwọn oníyèméjì tí ọkàn wọn ò dúró, àwọn náà ló wà nínú àwọn ẹgbẹ́ kò gbóná kò tutù tí ìgbóná ní a ó pọ̀ wọ́n jáde ní ìkẹyìn. Bá bá pọ̀ wọ́n jáde, gbogbo ìṣe wọn di asán, gbogbo àkókò tó ń lò ní Olúwa di asán, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo gbà ládùúrà pé ní àṣálẹ́ pé ẹ̀mí iyèméjì tí ò ní jẹ́ ká ní ipa àti ìpín pẹ̀lú olóore wa ní ìkẹyìn láti àkókò lọ yóò bá wa pínyà. Àwọn oníyèméjì yìí, wọn kì í ní èrò kan, wọn ì ní ìwà kan, wọn ì ní ìhùwàsí kan. Ọ̀tọ̀ ni ohun tí wọ́n ó sọ láàárọ̀, ọ̀tọ̀ ni tí wọ́n ó sọ ní àṣálẹ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ní mọ ibi tí a lè pín wọn sí. Nínú ìwé Róòmù orí 6, ó ń sọ fún wa pé ẹrú ẹni tí ẹ̀yin bá ń tẹríba fún, irú ẹrú ẹni bẹ́ẹ̀ ni ẹ̀yin ń ṣe. Wọn ì yan ibì kan láti dúró. Torí náà ní ọdún yìí bá a ṣe ń lọ yìí, ẹ jẹ́ ká pa ọkàn wa pọ̀ sí ìhà ti Ọlọ́run. Ẹ jẹ́ ká pa èrò ọkàn wa pọ̀, Ká gbàgbọ́ dájú pé kò sóhun tá a bá Olúwa sọ tí Olúwa ò ní ṣe. Nígbà tá a bá ti rìn ní ìwà mímọ́, tí a rìn pẹ̀lú ọkàn kan, tí a rìn nínú ìmọ̀ Kristi, ohun tó dájú ni pé Olúwa yóò wá ṣe tiwa ní àṣepé. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àjèjì kò ní farahàn nínú ayé wa. Lórúkọ Jésù, mo gbà ládùúrà pé oore ọ̀fẹ́ àti súnmọ́ Ọlọ́run tímọ́tímọ́ báyìí, kí a sì dúró lójú kan, ká sin Ọlọ́run lójú kan, nínú èrò kan, nínú ìwàsí kan, nínú ìrìn kan, bí àwọn àpọ́stélì ìgbàanì ti ṣe, kó Olúwa kó rán sí wa. Ní ọ̀nà kẹta, ìwà wo, ìwà àwọn tí ó jẹ́ oníyèméjì tí a máa ń rí ní àwùjọ, bóyá nínú ilé ni o, bóyá nínú ìjọ ni o, bóyá láàárín ẹbí ni o, wọ́n ní àwọn ìwà, wọ́n jẹ́ àwọn ènìyàn tó jẹ́ pé a ò lè sinmi lé wọn. Wọn kò ṣeé sinmi lé torí pé wọn kò ládéhùn, wọn ò ní àdéhùn. Bọ́n bá ti ń pọ́n àwọn èèyàn búburú, bẹ́ẹ̀ náà ń bà wọ́n jẹ́. Wọn ò ní dúró sí ìhà kan. Wọ́n jẹ́ ènìyàn onírúdurùdu, onírúdurùdu. Ẹni tí ẹ lè gbámú báyìí pé àá, pé ohun tí wàá sọ, ohun tí o sọ lówùúrọ̀, wàá sọ kí gbogbo èèyàn gbọ́. Irú àwọn ẹni bẹ́ẹ̀, ẹnu méjì ni. Wọ́n jẹ́ àwọn tó ń dá ìjà sílẹ̀, yálà nínú ìjọ ni o, yálà lágboolé ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni wọ́n á máa gbọ́ ti ẹnìkejì, kí ni wọ́n máa sọ fún ẹnìkejì, àgbọ́ yìí sọ yìí náà ń pè bẹ́ẹ̀. Àwọn wọ̀nyí wọn ò yẹ ní àwùjọ ti ọmọ Ọlọ́run. Wọ́n jẹ́ àwọn tó kún fún onírúurú ẹ̀sìn. Oníyèméjì kò lè dúró lójú kan o, kò lè dúró lójú kan. A tiẹ̀ lè sọ fún wọn, a tiẹ̀ lè sọ pé àwọn ló gba ohun gbogbo gbọ́. Wọ́n á bọ igi, wọ́n á bọ ọ̀pẹ, wọ́n á bọ omi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, torí pé wọn iyèméjì yìí ò jẹ́ kí wọ́n rí agbára Ọlọ́run, kò jẹ́ kán rí títóbi Ọlọ́run, kò jẹ́ kán mọ ìṣe Ọlọ́run, kò jẹ́ kán lè tẹ̀lé Ọlọ́run lẹ́yìn pátápátá. Ní àṣálẹ́ tí a bá rí nínú àwa tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, tó yẹ pé ìhà tí a wà ní eléyìí, mo fẹ́ sọ fún wa gbangba ní àṣálẹ́ pé ó lè dènà ìrànlọ́wọ́ tí à ń béèrè lọ́wọ́ Ọlọ́run ní àkókò yìí. Ó lè dènà àwọn ohun tí a fẹ́ gbà, pàápàá ní ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé láti àkókò yìí lọ, gbogbo ohun tí í ṣe ẹ̀mí iyèméjì nínú ìrìn àjò ìgbàgbọ́ wa, Olúwa yóò mú wọn kúrò. Bẹ́ẹ̀ ni Olúwa yóò fún wa ní ìṣẹ́gun lórí ẹ̀mí yìí, ká lè ní ọkàn kan, ká lè ní èrò kan, ká lè ní ìwà kan, ká lè ní ìṣe kan, dẹ̀ ká lè gba ohun Olúwa gbọ́. Torí pé Olúwa ń darí wa nínú ìjọ rẹ̀, ó ń darí wa pẹ̀lú ọ̀rọ̀ tí a kọ sílẹ̀, ó ń darí wa pẹ̀lú ọ̀rọ̀ orí ìtẹ́. Lórúkọ Jésù, Olúwa yóò jẹ́ kó rọrùn fún wa. Mo fẹ́ ká lọ wo ìwé Kọ́ríńtì kejì, Kọ́ríńtì kejì orí 6 láti ẹsẹ̀ 14. Ká kíyèsí àwọn ohun tí à ń sọ lórí irú àwọn tó ní irú ẹ̀mí yìí ní àṣálẹ́ yìí. Kọ́ríńtì kejì orí 6 láti ẹsẹ̀ 14, ó ní, ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́, nítorí ìdàpọ̀ kí ni òdodo ní pẹ̀lú aláìṣòdodo? Ìdàpọ̀ kí ni ìmọ́lẹ̀ sì ní pẹ̀lú òkùnkùn? Ìrẹ́pọ̀ kí ni Kristi ní pẹ̀lú Bélíálì? Tàbí ìpín wo ni ẹni tí ó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́? Ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà? Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí a ti wí pé, èmi ó gbé inú yín, èmi ó gbé inú wọn, èmi ó máa rìn nínú wọn, èmi ó jẹ́ Ọlọ́run wọn, wọn ó jẹ́ ènìyàn mi. Nítorí náà ẹ jáde kúrò láàrin wọn, ẹ sì ya ara yín sí ọ̀tọ̀ ní Olúwa wí, kí ẹ má ṣe fi ọwọ́ kan ohun àìmọ́ kan, a ó sì gbà yín. Ẹ jáde, ẹ jáde kúrò ní àwùjọ àwọn oníyèméjì.
Nítorí pé wọn ò ní jẹ́ kí ògo Olúwa farahàn nínú ìrìn àjò wa. Ẹ jẹ́ ká jáde pátápátá. Gbogbo àwa tá a sì wá nírú ọkọ̀ bẹ́ẹ̀, ọ̀nà àbáyọ wà fún wa. Ọ̀nà àbáyọ tó wà fún wa yìí, ó ní í ṣe pẹ̀lú àdúà, àdúà gidigidi. Pàápàá tẹ́ bá kíyèsí ìwé orin Dáfídì orí 51, ẹsẹ̀ 10. Orin Dáfídì orin 51 ní ẹsẹ̀ 10 rẹ̀. Ó ní, dá àyà titun sí inú mi, Ọlọ́run mi, kí o sì tún ọkàn dídúró ṣinṣin ṣe nínú mi. Ọkàn dídúró ṣinṣin. Ìyẹn ni oògùn ṣíṣe iyèméjì. A ní láti gbàdúrà yẹn gidigidi ní ọdún yìí. Olúwa, dá àyà titun sínú mi, kí o sì fún mi ní ọkàn tó dúró. Tá a bá dúró, òye ọ̀rọ̀ Ọlọ́run yóò yé wa. Tá a bá dúró ṣinṣin, gbólóhùn tí Olúwa ń sọ jáde lẹ́nu yóò yé wa. Bẹ́ẹ̀ ni tá a bá sì dúró, àní kún fún onírúurú ẹ̀sìn, ṣùgbọ́n à ń mú ọ̀nà kan títí ire wa yóò fi tẹ̀ wá lọ́wọ́. Kí ló dẹ̀ lè fún wa ní oore ọ̀fẹ́ yìí? Nínú ìwé Deuteronomy, Deuteronomy orí 6 ní ẹsẹ̀ 5 rẹ̀, ohun kankan wà tí mo fẹ́ ká kíyèsí ńbẹ̀, gbogbo ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ ní àṣálẹ̀. Ó ní kí ìwọ kí ó fi gbogbo àyà rẹ, gbogbo ọkàn rẹ àti gbogbo agbára rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Eléyìí yóò mú iyèméjì kó nígbà tá a bá fẹ́ ẹlòmíì mọ́ Olúwa, tá a fi gbogbo, tá a sọ pé gbogbo pátápátá, gbogbo ọkàn wa a kú sínú rẹ̀. A mọ̀ dájú pé ọwọ́ rẹ̀ ní ire wa wà. A mọ̀ dájú pé ọwọ́ rẹ̀ ní ìbùkún wa wà. A mọ̀ dájú pé ọwọ́ rẹ̀ ní àṣeyọrí wa wà. A wá ju ara wa sínú rẹ̀. Kò lè wá rọrùn pé kí ẹnìkan kí ó wá tún mú wa lọ sí ipa ọ̀nà mìíràn, àbí kí ẹnìkan kó tún wá fi òye ohunkóhun yé wa ju èyí tí Olúwa ti fún wa lọ. Nípa bẹ́ẹ̀, a ó gbé iyèméjì sọnù. Eléyìí ni ọ̀nà àbáyọ. A ó gbé iyèméjì sọnù. A ó gbé àìfojúsùn síbì kan, a ó gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ má jẹ́ ká gbàgbé ohun tá à ń kíyèsí ní àṣálẹ́. Ṣíṣe iyèméjì nínú bíbá Ọlọ́run rìn, ó máa ń mú kí èèyàn mú òfo, ó sì máa ń mú kí èèyàn má débi tó ń lọ, pàápàá ní àwọn àkókò èyí tí Olúwa ti là sílẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà yìí kíkankíkan. Olúwa, dá àyà titun, àyà titun sínú mi, kí o fún mi ní ọkàn tí ó ṣe déédé, ọkàn tó ṣe déédé pẹ̀lú ìwọ Ọlọ́run. Nípa bẹ́ẹ̀, a ó gbọ́ bí Olúwa ti ń bá wa sọ̀rọ̀, a ó gba ohùn rẹ̀ gbọ́, àwọn ohun tó ń sọ, a ó lè tẹ̀lé. Oore ọ̀fẹ́ tá a fi ṣe eléyìí, kó Olúwa kó rán sí wa. Nínú àdúrà wa ní àṣálẹ́, a ó gbàdúrà gbogbo ẹ̀mí iyèméjì kí ó bá wa pínyà. Gbogbo ohun tá à ń pè ní ẹ̀mí iyèméjì nínú ìgbàgbọ́, ẹ̀mí tí ó ń dúró gangan nínú Olúwa, kó Olúwa kó gbé wọ̀ wá. Bákan náà, ẹ̀mí tí ń sin Ọlọ́run alààyè nìkan ṣoṣo, tí kì í yà sọ́tùn, tí kì í yà sósì, tí kì í tún padà sínú àwọn tó ti gbé sọnù, pé kó Olúwa kó rán sí ẹnì kọ̀ọ̀kan wa. Oore ọ̀fẹ́ láti dúró nínú ìmọ́lẹ̀ yìí, oore ọ̀fẹ́ láti dúró nínú ìpè tí Olúwa pè wá, oore ọ̀fẹ́ láti di ìgbàgbọ́ náà mú ṣinṣin, kó Olúwa kó rán sí wa. A ó sì bá wí, a ó máa lé jáde wo àwọn ẹ̀mí iyèméjì, because àwọn ẹ̀mí iyèméjì ó ń gba ire sọnù ni, ó ń gba àlàáfíà sọnù, ó ń gba ọlá sọnù, ó ń gba ògo sọnù nínú ènìyàn, ó wá sọ ènìyàn di yẹpẹrẹ, torí pé ẹ̀mí iyèméjì kì í mú kí èèyàn kọjú sí ọ̀nà kan bí kò ṣe kó máa yà káàkiri. Ó jẹ́ ẹ̀mí apanirun, ó sì jẹ́ ẹ̀mí ìfibú. Mo wá gbàdúrà ní àṣálẹ́ pé gbogbo ọkàn tí ẹ̀mí ti ń jọba, gbogbo ọkàn tí ẹ̀mí ti gbilẹ̀, Lórúkọ Jésù kó máa fi yín sílẹ̀. Kí ẹ̀mí akin, ẹ̀mí ìdúróṣinṣin, ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run, ẹ̀mí fífẹ́ràn Ọlọ́run àti iṣẹ́ rẹ̀ kó bẹ̀ sí wọnú ayé ẹnì kọ̀ọ̀kan. Kó Olúwa kó bùkún wa nínú ọ̀rọ̀ rẹ̀. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin tó farabalẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ yìí. A yìn Olúwa lógo torí pé ní ọdún yìí Olúwa yóò bá wa pàdé ní ìyanu. Àwọn ìlérí rẹ̀ tó ti ṣe yóò ṣẹ sí wa lára. Nígbà tí a bá ti ní ìṣẹ́gun lórí àwọn ẹ̀mí búburú wọ̀nyí, ẹ̀mí ẹ̀rù ni, ẹ̀mí àìgbọràn ni, ẹ̀mí àìgbàgbọ́ ni, ẹ̀mí iyèméjì ni, tí ó bá wa pínyà, nígbà náà a ó ní ọkàn tó dúró ṣinṣin, a ó sì lè ṣe rere. Kó Olúwa kó bùkún wa nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ní ijọ́ mẹ́jọ, a ó máa tẹ̀síwájú bí Olúwa yóò ti ṣe darí wa nínú àwọn ẹ̀kọ́ èyí tí yóò gbìn wá jinlẹ̀, tí ó mú wa délé. Èyí ni ọ̀rọ̀ iyebíye, ọ̀rọ̀ tó yè tí ó sì dájú. Kí Olúwa kó bùkún wa nínú ọ̀rọ̀ náà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.